Ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ bá come across fídíò yìí. Ó ní ọmọ kan tẹ́ ń wò nísàlẹ̀ fídíò yìí. Ẹ ṣàánú ìkúnlẹ̀ abiyamọ. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó bá mọ ọmọ yìí rí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ gbẹ́nu dákẹ́ kí n tó wági mú ẹ. Ọlọ́run má bàjẹ́ ìṣòro ṣe ṣé mi ti ṣọmọ gbé wálé báyìí. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ̀yà ìkúnlẹ̀ abiyamọ, ẹ ṣàánú mi. Oore ni mo ṣe o. Mo rí ọmọ yìí he ni. Nǹkan tó dẹ̀ yẹ kí n mú ọmọ yìí wá sílé ojú pé ó ti gbé case ọmọ yìí wá sí area àdúgbò mi tí mo ṣalábàápàdé wọn lẹ́nu ọ̀rọ̀ ẹ̀. Tí bọ́gà tó gbé wọlé sọ wípé bóyá bọ́gà tó gbé wọlé ni, bóyá bébí náà dẹ̀ ṣe rí he, lòun náà ṣe rí he, tó wá fẹ́ fi opportunity yẹn tó fẹ́ fi tà á. A ṣáà sọ pé kó má ta ọmọ yìí, pé ó máa ṣiṣẹ́, wípé bóyá kò lè mára dúró. Ẹ jẹ́ má jẹ́ ìṣòro ṣe, ẹ dákun, kódà bí ilé sùn kọ́mọ yìí má lọ pààyàn sí mi lọ́rùn. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. A ṣáà ní kó má ta ọmọ yìí, pé ọmọ yẹn máa ṣiṣẹ́, wípé ó lè jẹ́ ọmọ kan tó jẹ́ pé kò lè mára dúró ni. A tún ní kó ṣẹ̀ wá boyfriend fún kó máa lọ bí iṣẹ́ oṣooṣù, torí nǹkan tèmi ò bá sọ mi lé ní mi ò sọ, nǹkan tí bá sọ máa ní mo sọ. A ní kó jẹ́ kó máa lọ bí iṣẹ́ oṣooṣù, kó dẹ̀ wá boyfriend fún, pé bóyá tó bá, bóyá kò lè mú ara dúró. Àwọn ọmọ mi wà tó jẹ́ pé wọ́n lè mára dúró oṣù kan. Nǹkan tá a ṣáà fọ̀rọ̀ sí nìyẹn. Ọjọ́ yẹn, ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ bí October lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan láti pàdé girl yìí, láti pàdé ọmọ yìí. A ṣáà sọ̀rọ̀ yẹn nígbà yẹn. So, amọ̀kọ̀ wá níbi iṣẹ́ níjẹta àbí ní ìjẹrin, ìjẹta náà ni. Níbi táwọn tó kù mí jókòó sí ní floor wọn, yàrá kékeré kan wà tó ní kọ́ àwọn nọ̀dọ́fà yẹn máa jókòó sí tó jẹ́ cleaner ẹgbẹ́ mi. Bí mo ṣáà ṣe wọ bẹ̀ pé à, ẹ̀yin ẹ kú iṣẹ́ o, ẹ kú àtàárọ̀, mo kọ̀ sight ọmọ yẹn ni. Mo bá ní, à, ọmọ yìí bá ní, kí ló wá mú ní ibi báyìí? Ló bá ní à pé àti prison ló ti fi òun kalẹ̀, pé òun ṣẹ̀ kúrò ní prison. Mo ní à, prison bí ti báwo? Bọ́gà ẹ̀ ń kọ́? Ló bá lóhùn wípé bọ́gà òun ò mọ ibi tó wà. Máa ní, ó dà, bọ́gà ẹ̀ kí lorúkọ ẹ̀? Ó ní Júmi. Báwo ló ṣe rí? Ó describe ẹ̀. Ẹni tó mú ẹ wá sí ibi tèmi ti pàdé ẹ lọ́jọ́ yẹn, àbó mọ̀ mí ni? Ọmọ yìí ṣáà lóhùn ò mọ̀ mí. Ó bá ní, ó rántí mi, ó lóhùn ò rántí mi. Mo bá sọ fún àwọn tá jọ ń ṣiṣẹ́ tó rí tó mú wọ hospital wa pé àwọn máa help ẹ, pé lòun fẹ́ lọ Nàìjíríà. Èmi bá tẹ̀ ní pé à, láíláí pé ẹ má ì tí mú lọ sí embassy, pé à, pé mo mọ bọ́gà ọmọ yìí, ojú mi ò ń tàn mí jẹ. Mo ṣáà mú ọmọ yẹn wá sí ilé ní alẹ́ ọjọ́ yẹn. Mo ṣáà post ẹ̀. Ó ní Júmi lórúkọ bọ́gà òun. Ó ní bọ́gà òun ó pupa, ó mọ́ra, ó ṣàsọ kọ́tọkọ̀tàn. Ìgbà tó tún yá, ó ló dúdú, ó ṣe gbá. A ṣáà ń study ẹ̀, à ń study ẹ̀. Kí n má fọ̀rọ̀ gùn. Nígbà tó di òru tí mò ń sùn, ariwo, ariwo lọmọ yìí pariwo. Kò ṣe ariwo kékeré, ló bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín, lójú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣáná. Ẹ dákun, ẹ má jẹ́ ń ṣe oore ṣe. Ọmọ yìí pariwo pé òun fẹ́ lọ Nàìjíríà. Àmọ́ ìṣòro kan tí a ní ni pé kò mọ nọ́mbà ìyá ẹ̀, kò mọ nọ́mbà bàbá, kò mọ nọ́mbà ẹbí ẹ̀ kankan. Tó bá ṣẹ̀ wá ní pé òun lọ pẹ̀lú free flight ní ibí báyìí tó dé Nàìjíríà, ẹ dákun, ibo ló fẹ́ rìn sí? Ta dẹ̀ mọ̀ wípé gbọmọgbọmọ pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Tó bá rí pé kò wà normal, wọ́n á lo opportunity yẹn láti jí ọmọ yìí gbé, láti lò ó fún nǹkan mi. Gbogbo ẹ̀yin ìkúnlẹ̀ abiyamọ tẹ bá pàdé fọ́nrán yẹn, jọ, ẹ bá mi pín káàkiri. Mistura Ismail lórúkọ ẹ̀. Ó ní Ìdòwú níyà tó bí òun lọ́mọ ń jẹ́. Kí lórúkọ bàbá tó bí ẹ lọ́mọ?
Ismail.
Ó ní Ismail lórúkọ bàbá tó bí òun lọ́mọ ń jẹ́. Bó ṣe ń rẹ́rìn-ín láti nǹkan bí 1 o'clock, ìyá aládìyẹ ló ń pariwo. Mo bí léèrè pé ta ló ń jẹ́ ìyá aládìyẹ? Ó sọ pé ìyá ìyá òun ló ń jẹ́ ìyá aládìyẹ. Ìyá aládìyẹ ìṣá ni. Ó ní àwọn màmá òun kan ń pò òun nílé. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ti bímọ rí tó mọ bọ́mọ ṣe rí lára, ẹ bá mi pín fídíò, ẹ jẹ́ kó kárí. Oore ni mo ṣe, má jẹ́ kọ́mọ yẹn pààyàn sí mi lọ́rùn. Ó má jẹ́ pé Olúwa á máa sùn lóru, ọmọ eléyìí á lọ mú ọ̀bẹ ńgbà tó bá gùn tán. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ọmọ yóò ní much time láti lò lórílẹ̀‐èdè Libya. Mi ò dẹ̀ lè tí síta. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá come across fídíò yìí, ẹ bá mi pín títí tó máa fi dọ́dọ̀ family ẹ, títí tó máa fi dé dọ́dọ̀ àwọn tó bí lọ́mọ. In fact, Ó bá jẹ́ bọ́gẹ̀ náà ló kàn án, ẹ jọ̀ọ́, kó ṣàjáde kó lóun ní bọ́gẹ̀, kó dẹ̀ fún wa ní details àwọn òbí ẹ̀, kó fún wa ní details ẹni tó fún ní Nàìjíríà, agent tó wà fún ní Nàìjíríà, kó fún wa so that a lè get in touch pẹ̀lú àwọn ẹbí ẹ̀ kó tó di pé ó padà sí Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ẹ ní sọmọ nù, ẹ dẹ̀ ní wọ́mọ. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, Mistura lórúkọ ẹ̀. Fídíò ọmọ yìí àti fọ́tò ẹ̀ lẹ́ ń wò nísàlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ní sunkún alẹ́, ẹ má jẹ́ ń ṣoore ṣe. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, mi ò lè sùn, mi lè díjú torí she can do and undo. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, torí tọ́lọ́, mo bẹ̀ yín. Kí ló dé tó ń pariwo lóru ọ̀gànjọ́ yìí?
Òru ọ̀gànjọ́ yìí? Èmi? Mo pariwo lóru?
Ó pariwo nísìnyìí.
Nísinsìnyí?
Ẹ̀hẹ́.
Taratara?
Ẹ̀hẹ́.
Tóhun tóhun.
Mistura.
Náà.
Kí ló dé tó ń sunkún?
Ẹkún kan déédéé wá ni, ẹkún kan déédéé wá.
Ta ló ń jẹ́ ìyá aládìyẹ?
Mọ́ ẹ mọ́ mi, mọ́ ẹ mọ́ mi.
Àwọn wo ló wá ń pè ẹ́?
Àwọn ọmọ mi, àwọn ọmọ mi náà ń pè mí.
Àwọn ọmọ mi ló ń pè ẹ́?
Àwọn ọmọ mi Àwọn ọmọ mi náà ń pè mí.
Kí ló ní kó wá ṣe?
Wọ́n ní kí n wálé.
Wọ́n ní o wálé.
Wọ́n ní kí n wálé.
Kí lorúkọ ọmọ mi ẹ̀?
I Ìdòwú ID.
Ìdòwú ni mummy ẹ̀ ń jẹ́?
ID.
ID kí ni?
ID Ìdòwú.
ID Ìdòwú.
ID Ìdòwú.
Ẹ kí ló wá dé tó pariwo wá látọjú oorun tó bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín?
Kò sí kankan, kò sí kan tó ṣe mí. Àwọn ọmọ mi kan ń pè mí.
Àwọn ọmọ mi ẹ̀? Holy Ghost fire.
Àwọn ọmọ mi pè mí. Àwọn ọmọ mi pè mí.
Òun ló wá jẹ́ kó máa sunkún báyìí lóru ọ̀gànjọ́. Ló bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín.
Ẹ̀, ó bí jẹ́ kí wọ́n sunkún.
Ọmọ ìlú bo ni ẹ́?
Ọmọ Kwara.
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 Kí lorúkọ daddy ẹ?
Àsùnmọ́.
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 Kí ló wá fẹ́ báyìí? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Mo fẹ́ padà lọ sí Nàìjíríà.
Tó bá ti padà lọ Nàìjíríà, ó máa wà okay.
Mo máa wà okay. Mo máa wà.
Bọ́ gbà pé nǹkan kan ń ṣe ẹ́ báyìí.
Ah, nǹkan ò ṣe mí.
Nǹkan ò ṣe ẹ́?
Ẹ̀.
Bọ́ kí ló dé tó máa ń rẹ́rìn-ín, o kàn máa ń dá dédé rẹ́rìn-ín? Because nísìnyí, à ń sùn ló pariwo látọjú oorun ló bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín, ẹ̀rù ṣẹ̀ ti bà mí.
Ẹ̀.
Kí ló wá fà á?
Kò sí kankan.
Àwọn wo ló wá ń pè ẹ́?
Mo kàn fẹ́ lọlé ni. Àwọn ọmọ mi, àwọn ọmọ mi ń wá mi.
Àwọn ọmọ mi ẹ̀ ń wá ẹ?
Àwọn ọmọ mi ń wá mi.
Ok. Báwo la ṣe fẹ́ get nọ́mbà mummy ẹ báyìí?
Ah.
A lè dédé ní kó máa lọ Nàìjíríà láì ṣe pa ó lẹ́ni tó máa gbà ẹ́ Nàìjíríà.
Ah, tí n bá dé kíní kọ́, Múrítàlá.
Muritala Muhammed.
Múrítàlá. Ṣé kò sáwọn taxi ń bẹ, àwọn mọ́tò tó lè gbé Ajégúnlẹ̀ báyìí direct?
Ok, Ajégúnlẹ̀ ni mummy ẹ ń gbé.
Ajégúnlẹ̀ kọ́. Tí n bá dé Ajégúnlẹ̀, mo lè gbé Mile 2. Má dé Mile 2, màá ní mo lọ sí Ìyànà Ìbà.
So o mọlé bó ṣe wà ẹ́?
Mo mọlé.
Tó bá kàn dé Muritala, ta ló máa pè pé o ti wà Nàìjíríà?
Ah, mi ò lè pẹ́ ẹnìkan kan torí ì mọ nọ́mbà lò.
O ò mọ nọ́mbà?
Mo mọ nọ́mbà lò.
O ṣáà fẹ́ lọlé ṣá.
Mo fẹ́ lọlé.
Tó bá ti délé, o máa wà okay. O ò ní máa pariwo lóru mọ́.
Mo máa wà okay.
O máa wà okay.
Mo máa wà okay.
Ó dáa, mo ti gbọ́ ẹ. Màá gbìyànjú gbogbo agbára mi bó ṣe máa fi dé Nàìjíríà. Ṣó ti gbọ́?
Mo gbọ́.
Má pariwo lóru mọ́ o. O gbọ́?
Mo ti gbọ́.